Ó jẹ́ àkókò tí ó kún fún ìbànújẹ́ bí àwọn mọ̀lẹ́bí, ọ̀rẹ́ àtàwọn afẹ́nifẹ́re ṣe kórajọ láti ṣe ẹ̀yẹ ìkẹyìn fún olóògbé Ọmọọba Adébíyì Ìdòwú Òṣùnọ́wọ̀. Akọ̀ròyìn wa Ìfẹ́olúwa Àṣàolú bá wọn péjọ sí ilé ìjọsìn Anglican Our Saviour, Ìtàlọ́wà Jordan nílùú Ìjẹ̀bú-Òde. Ó jábọ̀ ìròyìn pé Olùṣọ́-àgùntàn Ezekiel Olúmúyìwá rọ àwọn Kìrìsìtẹ́nì láti máa dúró ṣinṣin nínú iṣẹ́ Olúwa. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i. Àwọn ènìyàn láti oríṣiríṣi agbègbè ló kórajọ sí ilé ìjọsìn Anglican Our Saviour ní agbègbè Ìtàlọ́wà Jordan nílùú Ìjẹ̀bú-Òde láti lè ṣàjọyọ̀ ètò ìgbésí ayé Ọmọọba Adébíyì Ìdòwú Òṣùnọ́wọ̀. Nínú ọ̀rọ̀ ìwàásù Olùṣọ́ Àgùntàn Ezekiel Olúmúyìwá, ó ṣàfihàn pàtàkì iṣẹ́ ìjíhìnrere àti lílo ìgbésí ayé dáadáa tí ó tó láwòkọ́ṣe. Ó sì ṣàpèjúwe olóògbé náà gẹ́gẹ́ bí ènìyàn tó ní ayọ̀ ọkàn.
Ìgbésí ayé tí bàbá Lẹ́tọ̀ Ṣínàwó gbé yìí, àwọn tó ti ní ìbápàdé Jésù ló lè gbèrú ẹ̀, pàápàá nírú ipò tí bàbá yẹn wà kó tó kú. Àwọn tó jẹ́ pé despite their challenges, they just smile, they just carry the burdens of other people.
Àwọn mọ̀lẹ́bí olóògbé Ọmọọba Adébíyì Ìdòwú Òṣùnọ́wọ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ àti àwọn afẹ́nifẹ́re fi ẹ̀mí ìmoore wọn hàn sí Ọlọ́run fún ìgbésí ayé olóògbé. Wọ́n ṣàpèjúwe olóògbé náà gẹ́gẹ́ bí oníwà tútù ènìyàn tó sì jọ̀wọ́ ara rẹ̀ fún iṣẹ́ Ọlọ́run. Àìsùn onígbàgbọ́ ni ó kọ́kọ́ wáyé nílé olóògbé náà níbi tí àwọn mọ̀lẹ́bí, ọ̀rẹ́, akẹgbẹ́ àtàwọn mìíràn ti sọ̀rọ̀ nípa irú èèyàn tí olóògbé náà jẹ́.
Ọmọ àjíṣepé ṣeré, ọmọ ìlú ìyá ogún láàárọ̀, ogún wà lálẹ́, ọmọ òrùka ìṣáná, ọmọ ayé èkó láìpẹ́ ọmọ ọjà aṣọ.
Dókítà Wálé Òdúlànà, ẹni tó jẹ́ ààrẹ fún àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ jáde ilé ẹ̀kọ́ gíga Ìjẹ̀bú-Òde Grammar School níbi tí olóògbé náà ti kọ́ ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ gíga, ó ṣàpèjúwe Òṣùnọ́wọ̀ gẹ́gẹ́ bí oníwà tútù ènìyàn, ẹni tó jẹ́ wípé láìka ti ìpèníjà ìlera ara rẹ̀, ó sì dúró ṣinṣin nínú ìjọsìn rẹ̀ sí Ọlọ́run òun ìjọmọ̀nìyàn rẹ̀. Ìyáàfin Elizabeth Òṣùnọ́wọ̀ àtàwọn ọmọ olóògbé náà ṣàpèjúwe bàbá wọn gẹ́gẹ́ bí olùtanilọ́rẹ ènìyàn, ẹni tí ó nífẹ̀ẹ́ sí ẹ̀kọ́ tó sì kó àǹfààní bá àwùjọ.
Bí yìí jẹ́ ẹni tó jẹ́ èèyàn dáadáa, easy going, tí kò ó ń ṣe dáadáa nínú ẹgbẹ́. In fact, ẹ bá gbọ́ gbogbo nǹkan tó ń sọ ní church, èyí tó ń sọ ní wake up lánàá, ẹ ti mọ̀ pé irú èèyàn tó jẹ́. I mean, loss is very painful to us.
Ọkọ mi jẹ́ èèyàn tó dá sí mi, ó dẹ̀ love mi. Wọ́n tọ́jú wa, wọ́n dẹ̀ tọ́jú àwọn ọmọ wa. Lágbára Ọlọ́run, Ọlọ́run á bá mi fọ̀run kẹ́.
Wọ́n fẹ́ràn ìwé kíkà fún àwọn ọmọ. Wọ́n dẹ̀ love, wọ́n fẹ́ràn ọmọ náà púpọ̀ àtàwọn ọmọ ọmọ wọn.
Bàbá mi jẹ́ ẹnìkan tó ní ìwà pẹ̀lẹ́, tí wọ́n fẹ́ràn ẹbí, tí wọ́n fẹ́ràn ará. Wọ́n dẹ̀ ní ìwà tó tutù. Wọ́n kó ẹbí mọ́ra, wọ́n kó ara mọ́ra.
Mo mọ̀ pé ẹ máa máa rí mi báyìí, but mo mọ̀ pé mo ò lè rí yín. Ọlọ́run máa bá mi dúró, máa dúró sí yín lórúkọ Jésù, àmín.
Lẹ́yìn wá gbà náà ni wọ́n gbé òkú olóògbé náà lọ sí ibùdó ìsìnkú àwọn Kìrìsìtẹ́nì ní Ìrẹ̀wọ̀n nílùú Ìjẹ̀bú-Òde. Níparí, olóògbé náà kú ní dédé ọmọ ọdún 72 tó sì fi ìyàwó pẹ̀lú àwọn ọmọ mẹ́rin sílẹ̀. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Adétóyè Adébíyì ló ṣe àtúpalẹ̀ ìròyìn.